Ẹ káalẹ́, ẹ kú àtàárọ̀. Ọlálékan Ọlábọ̀dé lórúkọ tèmi. Ìròyìn lédè Yorùbá ló ń dé tẹ́sí gbọ́ yín. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Ìgbìmọ̀ ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà ti kìlọ̀ fún àwọn òṣìṣẹ́ ìdájọ́ mẹ́ta ní ilé-ẹjọ́ gíga àpapọ̀ àti ìpínlẹ̀, tí wọ́n sì ti kọ̀ fún wọn láti má lè lọ sí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn fún ìgbà díẹ̀. Àwọn òṣìṣẹ́ ìdájọ́ tí ọ̀rọ̀ náà kàn ní adájọ́ Inyang Ekwo ti ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ ẹ̀ka ti Àbújá àti adájọ́ Godwin Briki Okolosi ti ilé-ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Delta àti adájọ́ Amina Shehu ti ilé-ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Yobe. Adájọ́ Ekwo ni ẹni tí wọ́n ti fún ní ìdádúró nínú ẹ̀ka ìdájọ́ fún ọdún 2 látàrí ìlòkulò agbára. Adájọ́ Godwin Briki Okolosi ni ẹni tí wọ́n fún ní ọdún 3 fún ìkùnà rẹ̀ láti ṣe ìdájọ́ láàárín àkókò tí ilé-ẹjọ́ fún un lẹ́yìn gbígba àkọsílẹ̀ tí a kọ kẹ́yìn nípasẹ̀ agbẹjọ́rò nínú ọ̀rọ̀ náà. Wàyí o, ìgbìmọ̀ náà ti dá ìgbìmọ̀ sílẹ̀ bákan náà láti ṣe ìwádìí ẹ̀sùn tí wọ́n fi kan àwọn òṣìṣẹ́ ìdájọ́ mẹ́jọ ní ilé-ẹjọ́ gíga àpapọ̀ àti ìpínlẹ̀. Àwọn àjọ onídàájọ́ tún fọwọ́ sí àwọn ọmọ ẹgbẹ́ 22 òmíràn tí wọ́n fún ní àgbéga láti ilé-ẹjọ́ gíga lọ sí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn. Láfikún, ìgbìmọ̀ ẹ̀ka ìdájọ́ lórílẹ̀‐èdè ti wá yan àwọn ọmọ onídàájọ́ 64 ní ẹ̀ka ti ìjọba àpapọ̀, ẹ̀ka ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ pẹ̀lú Sharia. Láìsí awúrúju, láìsí àní-àní, ìṣe ìjọba Ààrẹ Bọ́lá Tinubu ti ń gbé ìgbésẹ̀ tí orípa rẹ̀ ò ní parun nínú ìwé ìtàn Nàìjíríà ní ìsinsìnyí àti títí ọjọ́ ayé gbogbo. Èyí ni ọ̀rọ̀ tí igbákejì ààrẹ Kashim Shettima ń sọ níbi ìfọ̀rọ̀wérọ̀ èyí tí ó ń ṣe fún àwọn ọmọ Nàìjíríà láti sọ àṣeyọrí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní orí ipò fún ọdún kan tí ó ti wà níbẹ̀ léyìí tí ìpàdé yìí wáyé ní ìlú Àbújá. Akọ̀ròyìn wa Abdulrahman Jubrila ní oníròyìn tó bá wọn wà níbẹ̀. Àpérò àwọn abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Nàìjíríà ti fi àrídájú àti ìgbẹ́kẹ̀lé wọn hàn nínú ìtọ́sọ́nà ìlànà ìṣèjọba tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Síbẹ̀síbẹ̀, wọ́n wá ń rọ ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ láti mú ojú ọmọ ènìyàn dọ́gba pẹ̀lú ìlànà láti ṣe àtúnṣe sí ìnira tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń dojúkọ. Èyí jẹ́ ìkan lára ohun tí àwọn abẹnugan yìí gbéyẹ̀wò ní ìparí àpéjọ náà èyí tó wáyé ní olú ilẹ̀ Nàìjíríà, Àbújá. Akọ̀ròyìn wa Muhammad Rabiu Ali ló jábọ̀ ìròyìn yìí. Nípa ètò Consumer Credit Scheme, àǹfààní tí wọ́n ní fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní láti rí owó gbà fún ìmúṣẹ iṣẹ́ àkànṣe àlá bíi ilé kíkọ́. Àwọn àlejò lórí ètò òwúrọ̀ wa, ìyẹn Good Morning Nigeria, ti sọ pé àǹfààní yìí yóò jẹ́ gẹ́gẹ́ bí ìsọdipúpọ̀ àwọn ipa lórí ìdàgbàsókè ọrọ̀ ajé àwọn orílẹ̀-èdè Nàìjíríà. Akọ̀ròyìn wa Lydia Samson lóníròyìn tó bá wọn wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Wọ́n ti rọ àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì láti gbé ayé wọn pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run léyìí tó já sí wípé oníkálukú ni yóò jábọ̀ iṣẹ́ tí ó gbé ṣe ní ilé ayé. Alàgbà Adénúgà ti ìjọ Celestial Òjò Ìbùkún ní ìlú Ṣàgámù ni ó ń rọ àwọn ènìyàn níbi ètò ìsìnkú àti ayẹyẹ olóògbé Mother in Celestial Juliana Olúfúnmilọ́lá Àyìnkẹ́ Ògúnbẹ́nà. Akọ̀ròyìn wa Zainab Ọpẹ́níyì olóníròyìn tó bá wọn wà níbi ayẹyẹ yìí ní ìlú Ìsànyì, ìpínlẹ̀ Ògùn. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí síwájú sí i.
Nínú wàásù rẹ̀ tí àkọlé rẹ̀ jẹ́ Ìbẹ̀rù Ọlọ́run, Venerable Superior Adenuga gba àwọn ènìyàn, àwọn ọ̀rẹ́, ará, níjọ níjọ, àwọn mọ̀lẹ́bí àti àwọn olólùfẹ́ olóògbé nímọ̀ràn láti sin Ọlọ́run tọkàntọkàn nítorí ẹnikẹ́ni kò mọ ìgbà tí ikú yóò dé. Ó ṣàpèjúwe olóògbé náà gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì olùfọkànsìn tí ó ṣe ìrànlọ́wọ́ àti ìdàgbàsókè sí ilé ìjọsìn nígbà ayé rẹ̀.
Ìwàásù ni wípé kéèyàn believe ní Ọlọ́run ẹ, à ń ṣoògùn, à ń ṣe kíní yẹn, asán ní gbogbo yẹn. Wọn kò believe ní Ọlọ́run pé Ọlọ́run lẹ́lẹ́dàá àwọn nǹkan tó máa dà ló máa dà, kò sí nǹkan mímọ́. That is all.
Lẹ́yìn náà ni wọ́n wá gbé olóògbé yìí lọ́ọ́ sin sí ilé rẹ̀ tó wà ní Ìsànyìn níbi tí wọ́n ti fi eérú fẹ́ẹ́rú fi erùpẹ̀ férùpẹ̀.
Ìgbàlejò tẹ̀lé lẹ́sẹ̀kẹsẹ̀ níbi tí àwọn ọmọ náà ti sọ̀rọ̀ nípa ìyá wọn, tí wọ́n ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí obìnrin tí ó ń ṣẹ̀sìn, onítọ́jú àti oníbàáwí tí ó lapa lórí ìgbésí ayé wọn dáadáa.
Màmá mi, ó jẹ́ màmá tó dáa, tó ń kọ́mọ, tó dẹ̀ ń tọ́mọ dáadáa. Ó jà àjàyè fún àwa ọmọ títí tó fi wọlé Ọlọ́run sùn.
Màmá wa jẹ́ akọni obìnrin. Wọ́n mọ̀ nínú ẹbí ẹ̀, wọ́n máa ń pè ní olórí ẹbí, even though she's a woman, obìnrin bí ọkùnrin ni.
Ìyá mi jẹ́ ìyá tó ní action, torí pé ìyá tó tọ́jú mi, tó tọ́ mi sọ́nà nípa bí mo ṣe lè rìn nínú ayé láì gbàgbẹ̀rẹ̀, láì gbàyàwálé. Mo dẹ̀ tún gbé oríyìn fún, torí ní gbogbo ọ̀nà tí ó gbà tọ́ mi, mo ń padà rí ipa ẹ̀ nínú ìrìn àjò nínú ayé, àti pé ó mú mi mọ ọ̀nà Ọlọ́run.
Olóògbé Mother in Celestial Juliana Olúfúnmilọ́lá Àyìnkẹ́ Ògúngbẹ́nà kú ní ọmọ ọdún 84, tí àwọn ọmọ àti ọmọ-ọmọ sì ṣẹlédè lẹ́yìn rẹ̀.
Ìròyìn fún talẹ́ tòní kò ní jù báyìí lọ títí dìgbà míì tá ó máa pàdé. Ọlálékan Ọlábọ̀dé lórúkọ tèmi. Oorun ayọ̀ la ó sùn, láyọ̀ la ó jí, ó dàárọ̀.